God bless Yorùbá nation. God bless Yorùbá nation. God bless Yorùbá nation. Òní ní 30 December 2024. Ní agbára Ọlọ́run, ọmọ Yorùbá, Yorùbá nation á máa tẹ̀síwájú. Olùwàdí wa wà yìí o, professor wa wà bí, àwọn princess wa wà bí, àwọn ọmọ Yorùbá tàtà gbogbo àwọn kábíyèsí wa wà bí, ambassador wa wà bí, gbogbo àwọn ìyá rere rèé tọ́jú ti Yorùbá nation láàárọ̀ àtọ̀sán àtàlẹ́, á jèrè Yorùbá nation. Ọlọ́run wa tó ní agbára lọ́dọ̀, Yorùbá nation ó tẹ̀ wá lọ́wọ́. A fẹ́ mú ọdún tuntun 2025 báyìí, á fi gbòmìnira ní, á fi gbòmìnira ní. Gbogbo àwọn èèyàn wa tó wà ní California, tó wà ní Japan, tó wà ní London, tó wà ní Amẹ́ríkà, gbogbo yín pátá, ẹ fọkànbalẹ̀, Yorùbá nation kọ́ yóò tẹ̀ wá lọ́wọ́. Ní sábò Nàìjíríà, á fi gbòmìnira. Ọlọ́run máa dó tì wá, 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 Ọlọ́run máa gbàdúrà wa. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ mi, in Jesus' name. Praise the Lord.
Snap.